I know them dey fear me, that's why some of them no fit near me. Mi ò lọ́kọ̀.
Ìlú Kétu la wà yìí, lọ́nà Ìlara, àdúgbò Báfẹ́mi, nínú von tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá Búkì ẹlẹ́yin. Bẹ́ẹ̀ bá tún wọ ní von yìí, ẹsẹ̀ 2 péré lẹ́ẹ̀ka. Ẹ káàbọ̀ sí Fọlá Bar, èyí tó máa di ṣíṣí ní ọjọ́ 2 oṣù kọkànlá ọdún tá a wà nínú ẹ̀ yìí nílùú Kétu. Alárùn ó jàgbá. Ohun tí mo rí yìí yàtọ̀, kò tí ì sírú báyìí nípìnlẹ̀ Plateau lápapọ̀. Ìlú Kétu gangan ló kalẹ̀ sí. Ẹnu ọlọ́rọ̀ ni ọ̀rọ̀ tí ń dùn. Ẹja gbogbo nǹkan bí èkejì látẹnu promoteur tí gbogbo ènìyàn mọ̀ sí Àjàbọ̀n Ẹlẹ́jà nílùú Kétu, àdúgbò Báfẹ́mi nílùú Kétu ń bí. Ẹ kú àlejò.
Bí ẹ̀ṣẹ̀ bá ṣàlì.
Èmi ni Innocent Oyètúndé Fọláhàn, tí gbogbo èèyàn mọ̀ sí Àjàbá Ẹlẹ́jà. Ayẹyẹ hàn líjọ́ ìjọ́ 2 2 novembre lè ìṣí ilé kẹfẹ́ ọ̀fẹ́ wáyé. Ọ̀pọ̀ ènìyàn láti ìpínlẹ̀ Plateau ibi kẹ̀ ní wá sí Kétu láti wá kiri pé ohun tuntun kan tó ṣẹ̀ṣẹ̀ lálẹ́ hù ní ìgbò Kétu ní 2 novembre yẹn. Autorité wọn wá, les autorités communaux et le maire, les commissaires, tout cela, wọn wá lọ́jọ́ kẹ̀ láti á bá ní ṣe ayẹyẹ ìṣí ilé ọtí kẹ̀. Bàbá ti ṣí ilé ọtí ọ̀tán ní 2 novembre yẹn, ìjọ kejì ní olórin hip hop kẹ́ wá ń gbà yìí lẹ́ẹ̀dání lé láàyà. Fún ìjọ sátidé hàn, gèlè wọn ìyáta lé àpò 2 fún ọkùnrin, àpò míì fún obìnrin, fún olólùfẹ́ ni o, èyí wọ́n fẹ́ràn ẹni, èyí wọ́n ẹ̀fọ́ kan níjọ́ kẹsàn-án lé à Fọlábà aláìkẹ́ o, ò ṣeun òkú ìnáwó o, ìwọ̀n ẹ̀ dúró tì ní níjọ́ kẹ. Ìjọ yìí Sunday, le dimanche 3 novembre, ìjọ kẹ́ ń gbà ilé olórin hip hop ẹ̀ wà. Ìjọ eléyàn cap làmú, èyí olóyìnbó fàṣẹ pèlè casquette ó làmú níjọ́ kẹ. Àpò 2 fàṣẹ lé eléyàn kẹ li olùwẹ̀n fún àwọ̀ olórin yìí ọ̀fẹ́ àdáyìn lára yá níjọ́ kẹ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ará ìpínlẹ̀ Plateau pour les conseils de gauche à droite, pour les amendements. Vraiment, je les remercie beaucoup. Casquette àpò 2 fàṣẹ kẹ làtà casquette. Kò sí tuntun kan mo fẹ́ fún olólùfẹ́ mi wọn lè pé kí wọ́n kó tú yáyá, kí wọ́n kó tú yáyà, kí wọ́n kọ́ wá lé ìjọ kẹ, kọ́ má síjà, kọ́ má sí wàhálà, kí gbogbo ẹ̀kọ́ lọ lé wọ́rọ́wọ́ pọ̀ yẹ kó ṣe lọ́gbà.
Májá ń bojú kan ní ẹjọ́ kí ló kan lágbé. Má tilẹ̀kùn mọ́ olówó, má jẹ́ kéjò wọlé gbé. Shout out to Nice Balẹ̀ Alápò Méjì. Àdìgún Bàbá Zion ṣá. Àti ṣe bí ọyọ là rí, ọyọ ò ṣe bí bàbá ẹnì kankan.